Sípò ọmọ táwà tí ìṣọjọ́ bí lónìí ló máa jẹ́ ká sáré dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ìyá Yusuf, jẹ́ ká jọ sọ wípé ọba tí ó jẹ́ kí àánú rẹ̀ kó fi mí sílẹ̀ lọ. Ìyá Rọ́díà, sọ̀rọ̀ sókè, èmi yóò máa yìn ọ́ o bàbá. Alágbára ńlá, alábò nílẹ̀ Góṣẹ́nì, àgbẹ̀ ọ̀gá.
Ẹ̀mí inú ènìyàn pátápátá ṣe dáńsà kiri.
Àṣẹ ọlọ́ba bàbá nítorí ẹ̀gbọ́n Kàfílà ní London tún lé ọdún kan sí i. Ẹ̀gbọ́n Lọlá l'Amẹ́ríkà, ẹ̀gbọ́n Tèmítọ́pẹ́ Lasbon, ọ̀rẹ́ Okonkwo Florence, ọ̀rẹ́ Rasheedat Elépo Ìmùlẹ̀ Bọ́lá Tító. Àwa ní congratulation, òní lọ́jọ́ ìbí rẹ̀. Adá ọpẹ́ padà sọ́dọ̀ rẹ̀ ò nítorí ìyá Yusuf túlẹ̀ ọdún kan sí i.
Ó kú oríire ọjọ́.
Ọ̀rẹ́ rẹ̀ Bọ́lá ti tó ní Cairo, ìyá Elizabeth Ayarabi. Òun ló ní kí wọ́n kéde rẹ̀ fún gbogbo ayé wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ń ṣọjọ́ bí lónìí. Ó ní ọ̀rẹ́ tó tọ́ ni ó ní bóun ṣàdúrà fún ọ.
Oríire ò ní burú láyé òní.
Ó ní kí ọ wípé òkú ìtọ́jú àwọn ọmọ òun. Ó náà kò ń ṣàfẹ́rì rẹ̀ òní gbogbo gbà ní àti lójoojúmọ́. Láyọ̀ lẹ máa fi ríra lágbára Olódùmarè ọba.
Àmín o.
Ọba jẹ́ ń sáré bá wọn délé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹ̀bá ọmọ lísàbí, ọmọ gbòǹgbàkàlà. Ọmọ ẹlẹ́mẹ̀rẹ̀ nítòkò. Ìwọ lọmọ balógun dòdò ń dá wà. Ẹni bá na ọmọ balógun òdòdó ni kó rúgi oyin.
Wọ́n jẹ́ ajẹ́kù ìyà.
A ní happy birthday to you, ìyá Yusuf. Igba ọdún ọdún kan ni ò lágbára Ọlọ́run ọba o.
Ayé ò ní rí ọmú ní fọdún yìí ṣàṣemọ́.
Ó yá sọ wípé Ó yẹ kí n dúpẹ́, ó yẹ kí n dúpẹ́, àrà sán